Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀ní òrìṣà ń kọ ní gbogbo ìgbà yìí. Igbákejì Olódùmarè. Ọlọ́lá bọ̀ bá ròde. Ó ti gbọ́ bí mo ti gbọ́ ní ìṣà. Ojú wa kọ̀rọ̀ lọ́jọ́ ènìyàn, ó ti já síre. Ìrì ayọ̀ mi wọlé dé. Ará ọ̀rẹ́ olúdùmọ̀ bá mi rẹ̀ o. Orí mi tún wá rẹ̀. Ọmọ yìí kì í jókòó. Àlàbá.
Jáwé fún wa sí ìkúta kọ́kọ́ wa.
Ọ̀yá, ọ̀yá mi bọ̀. Ọ̀yá, ọ̀yá mi bọ̀ láti dúpẹ́ ìjọba bẹ̀rẹ̀. Ọ̀yá, ọ̀yá mi bọ̀. Ọ̀yá, ọ̀yá mi bọ̀. Ìbájẹ́ pẹ́ mọ́ lórí lórí. Ìbájẹ́ pẹ́ mọ́ ní àjàdá lẹ́yìn mi. Alápá ọmọ àpá. Jayé jayé lónìí tèmi. Àdìmúlà lẹ́kọ̀ọ́ máa lò lè káàbíyèsí. Délé mi láwọn lòlù rẹ̀. Ọlọ́lá máa lòlè. Kábíyèsí mo bá lọ. Bẹ̀bá wá mi lọ wá rí. Kábíyèsí mo bá lọ. Bẹ̀bá wá mi lọ wá rí. Kábíyèsí mo bá lọ. Orí ọ̀gbọ̀n ọmọ Orí ọ̀gbọ̀n ọmọ. Òkúta tó lọ sí mo bá lọ. Ọ̀rọ̀ lábọ̀ bá lọ. Ìyàdúgbò olóògùn yóò bá jìnnà tó bá. Kábíyèsí ìlú. Wọ́n òkè, jẹ́ ká ṣe ara wáyé. Síbẹ̀, síbẹ̀, síbẹ̀. Wọ́n òkè, jẹ́ ká ṣe ara wáyé. Ìkàwé ọ̀sán sọ yìí o, orí ẹni ló yẹ ní, àwọn ẹ̀dá ọ̀fẹ́ ní fọwọ́. Orí ló pé ní, ayé tó tó ayé o. Àkàmàrà ìjẹ̀wúrà ẹlòmíràn, wọ́n sọ̀dọ̀ sọ sọ́dẹ̀rú, ayé tó tó ayé o. Yàrá yá sí ní ẹ̀. Ayé yìí lè o. Ayé yìí lè o kábíyèsí. Ayé tó bá dúró lérí. Ayé yìí lè o. Ayé yìí lè o. Ayé yìí lè o. Ayé yìí lè o. Ayé ayé ayé. Délé mi ò délé mi ò délé mi ò délé. Yọ̀họ́! Ẹ wo bí kábíyèsí ṣe jókòó. Ẹ wo bí wọ́n sọ alákọ̀ọ́gbọ̀n bọ̀. Délé mi ò délé mi ò délé mi ò délé. Wọ́n sọ́jọ́ wọ́n sọ́jọ́ wọ́n sọ́jọ́ wọ́n jọ́. Gbẹ̀mí tàyà gbẹ̀mí tàyà gbẹ̀mí tàyà wájọ́. Kábíyèsí. Ìjọ ni wọ́n retí ẹlẹ́yà. Ó ti gbàgbé Ọlọ́run lókè. Ìwọ náà kọ́ Ẹlẹ́dùmarè ni. Ṣé lọ̀rọ̀ yìí dàbí ìjọba? Ìwọ náà kọ́ Ẹlẹ́dùmarè ni Ìyálájé. Ṣé lọ̀rọ̀ yìí dàbí ìjọba? Ìyálájé ló ní kí n sọ wípé wá o, bọ́bọ̀ mi dára, arẹwà, tẹ́dùn kò ní lẹ́nu. Yé o, yé bèbí súnmọ́ mi. Yé o, tẹ́dùn kò ní lẹ́nu. Ojú tó ń sọ̀rọ̀, ọwọ́ tó ń sọ̀rọ̀, Ìyálájẹ́ ló sponsor gbogbo ẹ̀ pátápátá. Gbogbo aṣọ tí mo ti wà látòkè délẹ̀ títí lórí pátá. Ìyálájẹ́ ló rà á. Ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ bá wọn jó láti dúdú. Tó bá jẹ́ bẹ́ẹ̀, súnmọ́ mi wà bàmí dé. Alápọ̀mọ̀. Ọba kábíyèsí Afọlábí ni o. Alápọ̀mọ̀ kòkòrò yẹn tó bá lòdì. Ojú tí mo délé kò sí sẹ́mi fẹ́ o. Súnmọ́ mi wà bàmí. Títí òwò ó ti gbé wọn. Títí aláyọ̀wò ó ti gbé wọn. Ọ̀ọ́dọ̀dọ̀ ọ̀ọ́dọ̀dọ̀. Súnmọ́ mi bá bàmí dé. Ọkọ̀ ìyàwó òdúgbò kòkòrò lókè lókè. Ìyàwó máa di màmá lómi dé. Ọ̀lọ́lá bàbá rẹ̀ dé. Ìyàwó máa di màmá lómi dé. Àwọn òbí ló tẹ̀sí, àwọn ọlọ́jọ́rú. Òjijì lélẹ́lẹ́lẹ́lẹ́. Ọkọ̀ ìyàwó òdúgbò kòkòrò lókè lókè. Ọkọ̀. Súnmọ́ mi bàbá mi dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.